Báyìí kọ́. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Allahumma salli ala sayyidina Muhammad wa ala ali sayyidina Muhammad wa ala ashabi sayyidina Muhammad wa ala suriyati sayyidina Muhammad wa sallim tasliman kasiran. Amin. Mo kí gbogbo títí ń gbọ́ mi ní déédéé àkókò yìí àti tí ó tuntun máa gbọ́ mi. Bákan náà mo kí gbogbo ojú tí ń wò mí ní déédéé àkókò yìí àtojú tí ó tún máa wò mí. Ẹ rí i pé prógámù déédéé àkókò yóò sóò mọ́ mi lára àfi tá a bá wà lókè sàn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sí à prógámù torí tọ́lá ìtànẹ́bà Muhammad. Ẹ bá mi sí ààrẹ Làwálì Adésínà àbúrò ní sẹ́yìn wà lẹ́kùn sáré jọ. Mo fi ọba adẹ́dà ṣẹ̀dá bẹ́ẹ̀ nìkan kẹ́ bá mi sí à prógámù yìí. Ẹ bá mi sí ààrẹ kọ́ kọjá lọ sí ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ kí life yóò kó go viral. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó go viral. Sàkátà pàrà báyìí láàsín tọ́ bí tọ́ bá yọ bọ̀lọ̀bọ̀lọ̀ ẹ̀sán bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó go viral. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ Alhaji Tọ́líà fas bàbá wa Àṣẹ́gẹ̀ Alhaji Mujidini Ajani Bello Sultanu lè wáyé sí oníwàásí àgbáyé. Ẹ jẹ́ bá mi sí à prógámù torí tọlọ́run. Gbogbo yín pátá pẹ̀lú ògbọ́nà àti bọ̀tẹ́ ẹnìkọ̀ọ̀kan wa náà da. Gbogbo tá a fi láyé wa àní fìràrè lò ọ̀pọ̀lọ tí ò ní túmọ̀ sí ní sẹ́gìrì sí wa lára. Sọpá àti rí ní òsì láìpẹ́ lọ́wọ́. Ẹ jẹ́ bá mi sí à prógámù yìí. Ó dùn mí wípé mo ti ní gbogbo ọ̀rọ̀ tí ìmáàmù Tọ́líà, ìmáàmù Ògbómọ̀ṣọ́ bá ti ń sọ mí ní fèsì lé lórí mọ́. Àmọ́ eléyìí máa sọ ọ̀rọ̀ bàbá wa ni. Ọ̀rọ̀ ní wíwọ̀n, ẹ̀yin náà ẹ gbọ́ ọ̀rọ̀ tí ìmáàmù Tọ́líà sọ, ẹ gbọ́.
Kì í kú oríire ẹ̀rí bàbá rẹ̀ bí. Ó kọ bàbá yìí tó mú lọ ibì kan pé bẹ́ẹ̀ ṣe ń wò mí.
Ẹ jọ̀ọ́, máa bá mi sí à prógámù yìí.
Bàbá mú ìdí ìbílẹ̀ wọ́n sì gbàgbà bẹ́ẹ̀ ní ìdókòtò. Kí ló fẹ́? Wọ́n sì bẹ̀rẹ̀ sí dáwọ́. Bàbá yìí ṣe dáadáa. Ṣọ́mọ rí lẹ́yìn. Ṣé irúṣẹ́ bàbá yín lẹ gbé dání? Ìgbà tí bàbá bí ṣé irúṣẹ́ wọn lẹ gbé dání? Nígbà ọmọ bàbá náà, bàbá kọ́ mọ́ ń kéwú, ẹ̀yin náà ẹgbẹ́ kéwú kíkọ́ ọmọ dání. Bàbá ń ṣe wáàsí, ẹgbẹ́ wáàsí dání. Bàbá níbẹ̀rù Ọlọ́run, ẹ̀bùn Ọlọ́run ti kúkú bẹ́ẹ̀ bá ń ṣe. Akọ́mọ kọ́dà bàbá ṣiṣẹ́ tíṣà. Bàbá ṣe mísánná Ansarudeen láìmọye ọdún, wọn àsì tí kú ọ̀nbẹ̀ lọ́dún jáde láyé. Gbogbo àwọn iṣẹ́ tí bàbá ṣe leléyìí tí gbogbo ayé mọ̀ wọ́n mọ̀. Ìwọ tó o bá pèrè ẹ lọ́mọ bàbá tó ń kọrin èyí sọmọ wọn. Ó yà máa kọrin. Ẹ forí ilẹ̀ báwọn akọrin. Àwọn ìdílé tí wọ́n ń kọrin mara wọn. Ìdílé bàbá Muyideen Bello kì í ṣe ìdílé akọrin. Ìdílé oníwàásí ni, ìdílé onímọ̀ ni, ìdílé àfáà ni. Ọmọ rẹ̀ ò gbọ́dọ̀ kúrò lójú ọ̀nà tó wà. Bí wọ́n bá kú òun bẹ̀, wọ́n lè máa ṣe nǹkan míì, wọ́n lè ṣe law, wọ́n lè ṣe medicine. Torí pé bàbá train àwọn ọmọ tó pọ̀ ní law, wọ́n train àwọn ọmọ tó pọ̀ ní medicine pẹ̀lú owó ara wọn, àwọn indigent students. Àwọn students wọn ò lè rí owó san.
Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, gbogbo ẹ̀yin ẹ má bá mi sí à prógámù torí tọ́lọ́ ìtàníbà Mahama. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbọ́ láìpẹ́ yìí kí n tó sọ̀rọ̀ lé lórí. Mọ́ kàṣúra kàlámù kálá àkìlù. Gbogbo ẹni tó bá ti ròyìn pé gbogbo ọ̀rọ̀ lòún lè sọ, wọ́n nírú wọn ọlọ́pọlọ dúdú ni wọ́n, ọpọlọ wọn kéré. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ o, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ o. Irú bàbá wa ṣé Muyideen Ajani Bello Sultanu lè wá ìsìn káwá pẹ̀lú wọn kú láyé. Ṣé tí ìmáàmù Tọ́líà, ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí ń pè sínú fámìlì yẹn sófìtì bàbá Muyideen Ajani Bello? Àwa ìgẹ́gẹ́ tá a jẹ́ ọmọ wọn yìí, bórí èèyàn bá burú kápẹ́rù mi jẹ́ kúrò láyé, kẹ́nìkan máa pẹ̀rú èdè yẹn sínú ilé mi. Ẹ gbọ́ o, kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi o.
Bẹ́ẹ̀ náà bá rí lónà yẹn dà. Gbogbo tẹ́ ẹ bá ń ṣe ní ọmọ wọn. Tẹ́ ẹ bá fẹ́ kọ́ lọ́ọ́ yọ yín kúrò nínú ọmọ Alhaji Muyideen Bello, ẹ ṣiṣẹ́ tó dáa. Ẹ jẹ́ kí àyà ìkẹyìn mọ̀ pé.
Ẹ máa gbọ́ o, ó ní tí wọn bá fẹ́ kọ́ lọ́ọ́ yọ wọn kúrò nínú ọmọ Alhaji Muyideen Bello.
Ṣé wàá sọ ọmọ bàbá wa Àjàní ni? Sọ fẹ́ sọ̀rọ̀ àrẹ dọ́mọ wọn ni? Ìmáàmù Ògbómọ̀ṣọ́, likuli makani makọlù wọ́n likuli makọlù makani. Táwọn kan bá tiẹ̀ bóde tí wọ́n ń wí ìdọ̀tí pẹ̀lú bàbá wa yìí, tí ẹ bá lómi ní ọ̀sẹ̀ jáde ní àjìyàn, at least bàbá wa Sultan Wáìsì, bàbá yìí kú ò láyé. Inú mi dùn kí mo rí life òwe tí àfa wa ajíbáṣe tí àpẹẹlẹ ànábì tí wọ́n pa ọ wà níjọ́ àsìkú. Èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, I no see you. Àtúnṣe àdúrà sàrà àjọ kẹta ó sì ń bẹ̀. Kí ló dé tó wá torí bàbá ìgúnmúbàrí? Ṣé òtúbà tó fẹ́ kà ti tán ni? Ẹ máa gbọ́ o, mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́ o. Láti wá pé bẹ́ẹ̀ nìkan bá ń ṣiṣẹ́ kan, ìwọ tó mọ̀ yẹn wáyé, kí ló tó pé bàbá jókòó lójú ayé wọn? Kí ló tó bọ́ sí múbàrí kó o sọ pé ọ̀rọ̀ ọmọ wọn kan tí ń ṣiṣẹ́ kan tó ta ko iṣẹ́ tí wọ́n ń ṣe? Ẹ máa gbọ́.
Tí mò ń sọ ọ̀rọ̀ ńlá ni. Ànábì wa Nuh alayhi salatu wa salam. Nígbà tí Ọlọ́run ní kó kan ọkọ̀ tó wá ń pe àwọn èèyàn sínú ọkọ̀, ẹ wọnú ọkọ̀, ẹ wọnú ọkọ̀. Àwọn èèyàn wọnú ọkọ̀, ọmọ rẹ̀ wá wọ̀ ọ́. Máa bọ́ ọmọ ọ̀dà lóhùn. Ọmọ lòun ó gun orí òkè òkè bó o. Omi eléyìí tó ń wò yóò bo òkè mọ́lẹ̀. Ọmọ ọ̀dà lóhùn. Gẹ́gẹ́ bí bàbá sọ́mọ, àánú wá ṣe é ẹni tó wà ní àdánù hó rọ̀pọ̀rù. Ànábì ní ìwà pè Ọlọ́run pé ìwọ Ọlọ́run o. Faqala rabbi inna ibni min ahli. Ha ọmọ mi ní Ọlọ́run mi ní ìṣàánú mi. Mọ́jọ mi ó pè lọ ṣàánú mi Ọlọ́run. Àwọn ọmọ ọlọ́mọ wọn wọnú ọkọ̀ yìí. Ó ṣe
Mo fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tọ́líà dáadáa ni o. Mo fẹ́ kẹ́ gbọ́ ni o, torí tẹ́lómi bá rí láìfì yìí, ẹlòmíì ọ̀fẹ́ máa padà béèrè yìí pé kí ni tọ́ ìmáàmù tọ́líà, ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti kọ́ máa dùjọ papọ̀ bẹ́ẹ̀ àdẹ pa nǹkan kan pọ̀. Èmi ọ̀ láìkí kẹrẹ̀ yẹn rọ́pò ń tóbi, òun lè máa fi títóbi òun tẹ ẹnìkan mọ́lẹ̀. Tọ́kílàsì pé bó ti wá wòrò pò tóbi sí bàbá wa Sultani Wáìsì, ẹgbẹ́ ajá jò lajá ń yọ̀rù. Èwo ló rí nú ọmọ wọn? Ọ èwo lọ gbọ́ nú ọmọ wọn tí ń ṣe ń tọ́ takùtọ̀ náà? Èwo lọ mọ̀ nínú ọmọ wọn tí ń rin ọ̀nà tí ọ̀tọ̀ tí irú tọ́lẹ̀ ìfowó láyà láti wá pọ̀ fẹ́ sọ̀rọ̀ bàbá wa Sheikh Muyideen Àjàní Bello Sultani Wáìsì? Ọwọ́ lọ mú àpẹẹrẹ Noah àti Kánánù wá, ọwọ́ ń fi ọmọ bàbá wo ní wáàsí àgbáyé wé Kánánù. Ìwọ tó yẹ kí wọ́n fi ọ́ wé Fáráò, ìwọ tó yẹ kí wọ́n fi ìgbésí ayé rẹ wé ìyàwó àti ọmọ Lúùtù, àdébùwà Lúùtù alayhi salatu wa salam. Ìwọ tó jẹ́ pé gbogbo tí jẹ́ ìran àwọn ànábì Ọlọ́run tí wọ́n padà rójú ṣe tí wọ́n láṣeyọrí láyé kí wọ́n fi ọ́ wé. Kíyè dẹ̀ ní God láti bọ́ múbàrí kó wá máa fi inú ilé bàbá wa Àjàní Àṣeyìí Muyideen Bello oníwàásí àgbálẹ̀ Sultani Wáìsì láti máa fi inú ilé wọn wé ànábì Núhù àti Káníánù ọmọ rẹ̀. Ẹ máa gbọ́, mo fẹ́ kẹ́ ẹ gbọ́.
Ìtumọ̀ ẹ̀ ni pé bàbá Muyideen Bello lè kó gbogbo ẹwà àlùjọ náà bẹ́ẹ̀ yẹn ọmọ rẹ̀ ọ̀bá ṣọ́ra ẹ̀ ní tẹ̀lé. Ẹ wá wò ìgbà wí bẹ́ẹ̀, ó ní wà inna wa'daka haqq wà inna wa'daka al-haqq wa anta ahkamul hakimin. Ẹ wò sí tọ́lọ̀ fún. Ọlọ́run ní yá nù gbogbo ọdún à.
Ẹ máa gbọ́ o.
Laysa min ahlik. Ara rẹ ló ti jáde ṣùgbọ́n ọmọ rẹ kọ́.
Ìmáàmù Tọ́líà Jamiu Abdulaziz, bẹ́ẹ̀dì ní kọ́ lọ tẹ́ fún mi. Kọ́dà ká sọ yí pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ọba rí àwọn àkíyèsí kan tó fẹ́ pe inú ilé bàbá wa Sultani Wáìsì sí ọ̀rọ̀ ní mímọ̀ sọ, ọ̀rọ̀ ní gbígbé kalẹ̀. Ṣé bí sí Ọlọ́run náà ní gbogbo àjọ ń jẹ́ yìí?
Kọ́lọ̀ ń jẹ́ àjọ dé èbúté rere, kọ́lọ̀ ń jẹ́ àjọ dé èbúté ayọ̀. Bàbá yìí jí sí Ọlọ́run, wọ́n kú láyé ní age of 80. Káwá pé lẹ́yìn ikú wọn, ẹnìkan wá fẹ́ gbọ́ ọmọ wọn lámọ̀ràn, ọ wá rí nǹkan kan tó fẹ́ fi inú ilé wọn wé àfi Kálíánù ọmọ Noah. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ máa ń kàṣúra kàlàmùhù kọ́lá àkìlù. Gbogbo ẹni tí ọ̀rọ̀ rẹ̀ bá ti pọ̀ jù, tó bá ti ròyìn pé mo lè sọ, mo lè sọ, mo lè sọ, wàláhì kọ́lá àkìlù, wọ́n ní ẹ jẹ́ ká gbà pé wọ́n ní làákàyè tí ó ní. Bí yẹn ìwọ àbáyọ ní gẹlẹtẹrì oníbanilẹ́rù. Bàbá ikú ọ̀láyé àárín níjọ́ sìnkú, àárín níjọ́ sàrà. Wáyì kí ló wá dé tí wàá kẹ gúnmúbàrí nítorí bàbá wa Sùlùtọ́nù ní wáyìí táwa dẹ̀ jẹ́ kẹnu ọmọlẹ́yìn wọn, torí anami ní ìtìyàdù lè wáyìí, inú ìtìyàdù lè wáyìí lèmi wà. Bẹ́ẹ̀ bá fẹ́ pàṣẹ mọ́ ọ̀rọ̀, á bẹ̀rẹ̀ yìí pé ewo ló ti rí nínú ọmọ bàbá wa Sùlùtọ́nù ní wáyìí, bóyá tí ń ṣe mọ̀nàmọ́ná kan ọ̀ tí ń ṣe rádaràda kan, tó fi wá ronú pé àwọn ọmọ bàbá wọn ní wàásí àgbáyé ṣe déédéé àti fi wé Kálíánù ọmọ Noah. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o. Látàjà bá ní kúdárì náà kọ́tà sọ̀lì wọ́n ní kúlì káwọ́mí náà kọ̀tún wá kúdárù. Bẹ́ẹ̀ yẹn bá lóun stubborn, jẹ́ kí n sọ tọrọ fún ọ. Sí stubborn tiẹ̀ kéré, tó o bá lóun lè fi gbogbo ẹnu sọ̀rọ̀, ìsọ̀rọ̀ tiẹ̀ kéré. Ṣùgbọ́n láti lè mọ́ mi ní èsì ọ̀rọ̀ làwọn àfa àwa kọ́kọ́ kọ́ wa. Bọ́ọ̀mù ká bá wọnú òjò ńlá wà ní lónìí, èsì ọ̀rọ̀ ni wọ́n máa kọ́kọ́ kọ́. Èsì ọ̀rọ̀ ó wàá rí kẹ̀kẹ́ tó fẹ́ fi pẹ̀lú akitiyan àti wàhálà tí bàbá yẹn ṣe lórí àdínì àti jihadi wọn. Irú bàbá wọn Sùlùtọ́nì ní wáyé sí wa kú, ìwọ tọ́líyà wa bọ́ta. Ọwọ́ abọ́dẹ, ọwọ́ wí kẹtẹkẹtẹ, sọ mú gbógan ni àbọ̀ mú tíì. Ah, because nígbà táwọn èèyàn sẹ́ndì fídíò yẹn sí mi, mo kàn ń gbọ́, mo ń gbọ́ ní pé arákùnrin yìí, ṣé àwọn ará Ògbómọ̀ṣọ́ ṣé wọ́n ń sàsí ni? Bí wọ́n bá fẹ́ fi èèyàn wé tí ọ̀dà, Ìmáàmù Tọ́líà, ìwọ kẹ́ ló dìsáàfù kí wọ́n fi wé tí ọ̀dà. Inú ẹni tí wọ́n ní kò gbọ́dọ̀ jẹ ìmáàmù ìní ẹ̀tọ́ bá jọ máa lè, àwọn ẹbí rẹ̀ ń pè ọ́ lọ́ máa lè. Àsì nílẹ̀ sẹ̀ríà ni ó yẹ kí wọ́n ti pé kọ́ lọ rọrùn kúnlé títí tí wọ́n fi parí ìwádìí pé sọmọ ọkọ ní àbò kí n sọmọ ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ ń bọ́ social media nígbà tí wọ́n dé Ògbómọ̀ṣọ́ ní wàhálà dé l'Ògbómọ̀ṣọ́ náà. Nígbà tí wọ́n dé Ògbómọ̀ṣọ́ ní wàhálà dé nínú fámìlì yìí. Mo ti ẹgbẹ̀gbẹ́ ọkọ ilé wọn ọ̀hún, ẹgbẹ́ ọ̀rẹ́ mi lójú ọkọ ilé wọn. Bàbá wa Sultanu ni wáyé sí Asujahu Akin Akin nínú akin, èyí nínú àwọn ènìyàn yẹ́sẹ̀ nínú ilé ayélujára. Nígbà tí wọ́n tó ní adé Ògbómọ̀ṣọ́ tó ló kú ònú Ògùn State, wíwọlé rẹ lọ da inú ilé ayélujára rú. Wọ́n dẹ̀ ní bínú ilé kan bá ń tú ọmọ àlẹ́ bẹ̀ ni ò tí dàgbà. Tí ọba wa jẹ́ pé irú àsámọ̀ táwọn ẹbí rẹ̀ ń pè ọ́ lọ jẹ́ káwá pé irú ẹ bóde, ọwọ́ bóde, ọwọ́ afẹ́ fi ọ̀rọ̀ ránṣẹ́ ṣé tásíà ní ká sọ ẹ́ kò fi yẹn ṣe ni? Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ṣé tásíà ní ká sọ pé òun fi yẹn ṣe ni láti fi ọ̀rọ̀ ránṣẹ́ sínú ilé bàbá wa Sheikh Muyideen Ajani Bello Sultanu lè wáyé sí gbogbo àgbáyé, gbogbo Nàìjíríà? Ok, Ìmáàmù Tọ́líà, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ délẹ̀. Mo ní béèrè tí mo fẹ́ bi ọ́ léèrè. Ìmáàmù Tọ́líà, mo ní béèrè tí mo fẹ́ bi ẹ́, mo dàda kó fún mi lésì. Ẹ̀yin ìyẹn máa wò ó.
Mo ti ní mi ní gbogbo ohun tí ọ̀gbẹ́ni rí ọmọ dẹ́wò máa wòye pé dùnìyà kàlákà wá dùnìyà yàlíyà bọ̀tí ibi tó ń lọ yìí ó ju ọjọ́ orí ẹ lọ. Bàbá wa mọ Sultani ni wáyé sí. Níbo ni bàbá yóò jagun ẹ̀sìn dé? Ṣé káwá pé kúrò láyé ìwọ lọ́sẹ̀ máa yọ ipò inú àkámà inú fámìlì wọn? Ẹ máa gbọ́n tí ń sọ o, ọmọ òpònú dìndìnrín yìí tí ọmọ ọ̀rọ̀ tá a sọ wájú àti tá a sọ sẹ́yìn.
Àṣeyàn á máa bímọ ń jọ míì tí ó tọ́jú èèyàn ṣùgbọ́n tí ò ní jọ míì yàn. Ó lọ́mọ mi tó bí ilé ìnáwó àmàlú ghayru salih. Gbogbo ohun tí wọ́n ń ṣe pátá kò sí irú ẹ̀. Ẹ̀wọ̀n náà. Yẹn ní gbogbo ẹ̀yin ọmọ alájẹ Muyideen Bello. Ọlọ́run ó yọ ìwọ tó o bá gbérú iṣẹ́ bàbá rẹ lọ́wọ́ kúrò nínú ọmọ rẹ̀. Ẹ̀wọ̀n bọ́lá.
Máa gbọ́ ìmáàmù Tọ́líà, mo fẹ́ bi ọ́ léèrè inú gbogbo ọmọ bàbá rẹ, inú gbogbo ọmọ bàbá tiẹ̀ gẹ́gẹ́, ẹ̀yin mélòó lẹ jí àfa bẹ̀? Ìwọ gẹ́gẹ́ ti sọ pé ìwọ nìkan lọ jí àfa, ajẹ́ pé gbogbo àwọn tó kù tí wọ́n yìí sáàfà wọn, wọ́n yìí sọ ọmọ bàbá rẹ ni. Ìmáàmù Tọ́líà, ajẹ́ pé ìwọ tọ́jẹ́ pé fúnra rẹ lọ sọ, ó ní àfáà ní bàbá rẹ nù tẹ̀tọ́ sọ, ajẹ́ pé àwọn ẹ̀gbọ́n rẹ tó kù táwọn ò sí lójú ọ̀nà ìmọ̀ tí wọ́n máa ṣe wá sí tí wọ́n ń sáàfà, àwọn ẹ̀gbọ́n rẹ tí ń jóbìnrin tí wọ́n ń ṣẹlẹ̀ à, ọmọ àlè ni wọ́n nìyẹn, wọ́n ń ṣe ọmọ bàbá ẹ̀ nìyẹn. Ẹ máa gbọ́ nǹkan tí ń sọ, ẹ máa gbọ́ ọ̀rọ̀ rírùn lẹ́nu dìndìnrìn. Ṣé bàbá tiẹ̀ fẹ́ fìyàn ka káǹtì tó bá fìyàn kan nọ́mbà? Ṣé bàbá wa sí ibùdíkì ní Àjàní bá lò ṣùlùtọ́ọ̀nù ni wáyé sí? Ṣé bàbá wa Àjàní wa kéré ni? Lọ́jọ́ tí bàbá yìí fèsì ìjọba, àáfàá wo ló tó bẹ̀? Ìjọ tí bàbá wa Àjàní fèsì àwọn lọ́balọ́ba lórí òdodo ọ̀rọ̀, àáfàá wo ló tó bẹ̀? Ìjọ tí bàbá wa ṣùlùtọ́ọ̀nù ni wáyé sí tí wọ́n fèsì àwọn olókoòwò láti bá wọn sòótọ́ ọ̀rọ̀, àáfàá wo ló tó bẹ̀? Tá a lẹni tó pera rẹ̀ lákin káàfà kó bóde kó fẹ́ sọ̀rọ̀ akin kó lè yanu yakayaka kó kò fẹ́ bá ìjọba wí. Daraba láwù masala bàbá wa ṣe yìí Muyideen Àjàní bàlá àwọn oníwọ̀n fi lélẹ̀. Ẹjọ́ bá mi sí à prógámù torí tọ́lọ́. Ẹ rí pé mi sábà ṣe prógámù lọ́sàn-án bí alẹ́ bí 10, 11 ni, but wọ́n sẹ́ni fídíò sí mi ọbẹ̀ tó 30 èèyàn. Kí ló dé? Ṣé wọ́n nìkan ló ń bẹ lábẹ́ sẹ́mọ̀ ni? Ṣé wọ́n nìkan lọ́kọ̀ kékeré ni? Ṣé wọ́n nìkan lọ́kọ̀ kọjá màmú ni? Kí ló tọ́ ní sí lára rẹ? Ìwọ nìkan náà sì làkọ́kọ́ ìmáàmù nílùú tí ó kọ́kọ́ jẹ táwọn ẹbí rẹ̀ ó dìnnà rẹ̀. Ìwọ nìkan náà làkọ́kọ́ ìmáàmù nílùú tí jíjẹ ìmáàmù rẹ̀ ó di wàhálà táwọn ẹbí ò ní fún support. Ẹbí ti torí rẹ̀ dá kélekèle. Ìyẹn kẹ́ tó nírònú fún ọ náà. Ìṣòro tí bẹnu fámìlì ẹ, tí bẹnu ẹbí ẹ, tí bẹnu ìlú ẹ, ó tu ọ̀rán débi kó tó máa ta sí ìlú òlù, kó máa ta sí ẹbí ẹlẹ́bí with rubbish. Ẹ máa gbọ́rọ̀ rẹ lọ.
Ẹ wò, lẹ́yìn tó lọ́n ṣàlàyé fún tán, ó wá ní la tas'alni ma laysa laka bihi ilm.
Salaam alaikum.
Má bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ mi ìbéèrè púpọ̀ lọ́wọ́ mi máa wò.
Tani ẹ? Mo ṣe láti lọ.
Tún bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ mi pé kí n jẹ́ kọ́ máa rẹ kókó kó wọnú ọkọ̀ èèyàn ń ṣiṣẹ́ ẹbí. Ìwọ ń pè sójú ọ̀nà ọlọ́ òun rìn lójú ọ̀nà oṣù. Wọ́n ń bí wípé má bẹ̀rẹ̀ irú ẹ̀ lọ́wọ́ mi náà ẹ wò lọ. Ọwọ́ ní ìní òwáìdòk àǹtakùn náà jahilin. Mo ń kìlọ̀ fún ẹ, ìwọ ọkùnrin náà, mo ń kì ẹ́ lọ́gbọ́n. Báwo pé torí pé o ti ṣe wàhálà tó báyìí tó kọ́ àwọn ìyàwó inú ọkọ̀, ó lè padà kú ní kèfèrí o. Torí ẹni bá ti jẹ́ jáì ní kèfèrí. Kọ́ọ̀là inú àyà sọ pé rọ́bì Ọlọ́run èmi àwọn ṣùgbọ́n kà sáánù mi. Á ní àṣà alákàmẹ́lẹ́ tàbí nínú kí n máa béèrè béèrè kú béèrè lọ́wọ́ ọ̀wọ́ Ọlọ́run. Òun kọ́ àgbé ìwé ìbéèrè tó lù ń bí Ọlọ́run kì í ṣe ìbéèrè tó dáa.
Mo bi ọ́ léèrè, ìmáàmù Tọ́líà.
Alhaji Yunusa, ta ni jáìlì inú àwọn ọmọ bàbá wo oníwàásí àgbáyé? Ìmáàmù Tọ́líà, kò sẹ́ni kankan tó lè dúró lẹ́gbẹ̀ẹ́ inú ọmọ bàbá wo oníwàásí àgbáyé nípa tìmọ̀ kéwú, nípa tìmọ̀ wé, nípa tọ̀làjú, nípa ti kádàyàmọ̀. Bí bàbá wo oníwàásí àgbáyé ṣe ló gbajúmọ̀ wọn fáwọn ọmọ ọlọ́mọ, wàláì wọn fìyà jẹ àwọn ọmọ tí wọ́n bí, wọn fìyà jẹ ọmọ kéwú, wọn fìyà jẹ tó súnmọ́ wọn. Wọ́n fìyà jẹ àwọn tí wọ́n bí. Ìwọ tó ń wí yìí, tó ń wí yánmọ̀yánmọ̀ yìí, Ìmáàmù Tọ́lé Ayúnúsà, ọmọ lágbára o, social media má dá wàhálà alẹ́ o. Sọ̀rọ̀ pa yẹ ní màmú ni wọ́n ka àwọn tá a lè fi jẹ ìmáàmù. Gbogbo orú tí ń ṣẹlẹ̀ pẹ̀lú tiẹ̀ yìí, táwọn kan ń pè ọ́ lọ́mọ àlè nínú ilé ayé lára, táwọn kan ń pọ̀ mọ́ ọkọ ní ọ́, tó bá jẹ́ pé ilẹ̀ sẹ̀ríà ni, ó yẹ kó ọlọ́run orúkún lẹ́nu ni tí ẹ̀rí tó dájú òfin jáde pọ̀ mọ́ ọkọ ní ọ́, tí òfin ní sí ṣàkùmọ̀, tí ò ní sí mùsùlùmí àtùmọ̀. Ṣẹ́rù ẹ̀ lọ́wọ́ àbóde sọ tó dọ̀tí tó rọ̀ inú ilé bàbá wa Sultanu Wáìsì, ntọ́ dọ̀tí tó rọ̀ Tọ́lé Ayúnúsà wá mú jáde inú àwọn ọmọ bàbá oníwàásí àgbáyé. Òun sọ̀rọ̀ ikú ẹni tí ń kọrin sọ́mọ sọ̀rọ̀ Ájì Básítì ni sálàjì Básítì àpẹẹlẹ ànábì wà ní olórin ni. Alájì Básítì àpẹẹlẹ ànábì ò sí inú olórin, oníwàásí tààrà ni. Inna mina ṣírí láìkìmọ̀ wà qala Rasulullah sallallahu alayhi wa sallam inna mina ṣírí láìkìmọ̀. Wáàsí bẹ́ẹ̀ bí orí orí bẹ́ẹ̀ bí wáàsí. Bẹ́ẹ̀ bá ń kọrin gẹ́gẹ́ sọ́sọ́ dẹ́lẹ́bọ ni. Ṣé bọ́ ni táyà Kùránì wípé orin báyìí sí súrátù Ṣuara àbáyé àyùbá sí súrátù Ṣuara kápẹ́yẹ bá ń kọrin gẹ́gẹ́ sẹ́ni tí bá ń kọrin ti dẹ́lẹ́bọ ni. Sẹ́ni tí bá ń kọrin ti dẹ́dẹ́ mìíràn wo kí ló dé tààrà oníkálukú wọ̀ balẹ̀ náà máa gbọ́n tí wọ́n náà ń wí. Bàbá wọn ní wàásí àgbáyé àwọn ẹni tọ́mọ wọn bá jẹ dókítọ̀ tọ́ba ìwọ tó ọmọ yìí pọ̀ lámọ̀ràn yìí kí ló tó lọ bá bàbá yìí lójú ayé wọn kọ́ ọ lọ́rọ̀ tó fẹ́ bá wọn sọ. Tèmi sẹ̀rí àgẹ́gẹ́ sọ pé tó kú yín bá ti kú ẹ má sọ àìdá kankan nípa rẹ̀ mọ́. Sámọ̀ràn lọ́pọ̀ ń gba inú ilé bàbá oníwàásí àgbáyé ni. Àbọ̀ fẹ́ mọ fún wọn súnà tí ì ṣe tiwọn, àbọ̀ fẹ́ bára rẹ ló kọjá lẹ́yìn sáwọn. Ọlọ́ni tó bá ti yé jáìlì kèfèrí ni. Ta ni jáìlì nínú ọmọ bàbá wọn oníwàásí àgbáyé? Ináwó adébùn ní àríbùn ẹlọ́kọ̀ tó péye ni wọ́n. Tọ́líà Yunusa, keep your mouth or keep your sound. Èmi ọba yìí kàwé o, kọ̀dẹ̀ kẹ́mi bóyá torí wọ́n ti ń gbé fìlà wèrè kan sí ọ lórí, ìyẹn ní gùn ọ. Mélòó ló kéwú ní ọmọ bàbá ẹ? Mélòó ló kéwú? Ṣé bí ewu ọba yóò ní geleteri òní banilẹ́rù ni? Bójú akátá bá tiẹ̀ ń léwó sẹ́nu ẹ̀dí ẹni wọ́n ti gbọ́ ni. Kí ló dọ̀tí inú ètò ìgbésí ayé bàbá wa Sultanu Wáìsì? Ìwọ tó ní abóde kan sọ fún wa, bàbá ikú ò láyé, gbogbo oníkálukú ẹni ó wà l'Ábùjá wọ́n débi ìsìnkú wọn jọ Friday, ẹni ó wà l'Amẹ́ríkà débẹ̀, ó wà l'Ógbómọ̀ṣọ́ ńbẹ̀ yẹn ó rí bẹ́ẹ̀ dé, ọwọ́ nẹ̀ka àbùkù sílùú Ìbàdàn, ó nẹ̀ka àbùkù sí Sultanu Wáìsì. Ìwọ ló ní àbùkù rẹ o. Àmọ́ kò mí sàràǹbàzì. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ dìdìrì, ọ̀rọ̀ òpònú lẹ máa gbọ́ lọ.
Torí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ bàbá, ẹ rìn nílànà bàbá, kọ́nà ló bá yọ yín kúrò ní ọmọ.
Ẹ máa gbọ́ òpònú, ẹ máa gbọ́ ọ̀rọ̀ dìdìrì, kọ́nà ọmọ bá yọ wọn kúrò nínú ọmọ. Sọ́ọ̀mọ̀ yìí pé wọ́n gẹ́gẹ́ làwọn ẹbí ẹ wọ́n ti yọ ọ́ kúrò nínú ọmọ ilé ayé lára. Wọ́n ti yọ ẹ́ kúrò náà. Báwo ni àwọn fámìlì ó sì pa wọn Àwọn fi èyàn sílẹ̀ ipò kọ́ jẹ̀ mọ́mù, àwọn fámìlì yóò tún padà yarí pé kì í tún ṣe mọ́mù àwọn mọ́. Sàwọn àlẹ́kùn ẹjọ́ máa pè padà, mo ṣe prógámù lọ́wọ́. Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ àfa ìtẹ́ni tó nílàáká ìkéré báyìí? Ẹni tó nílàáká ìsìn wá kéré báyìí. Ìwọ tó ní ẹ̀tọ́ máa pèjúwe, ẹ jẹ́ máa pèjúwe rẹ wá ní Al-Qur'an. Àpèjúwe ìgbésí ayé tó ń lò nínú ilé ayé lára nínú fámìlì yín, àpèjúwe ìgbésí ayé tó ń lò nílùú Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ rẹ dàbí ìyàwó Lúùtù tí ọba ọkọ ẹ̀ lọ, tọ́jà pé ọ̀tọ̀ ni tọkọ ṣe nílùú, ọ̀tọ̀ ni tóun ṣe. Ọ̀tọ̀ ni tí ọkọ ànábì wa Lúùtù alayhi salatu wassalam, ọ̀tọ̀ ni tí ń ṣe nílùú, ọ̀tọ̀ ni tí ìyàwó ń ṣe. Àpèjúwe tiẹ̀ nìyẹn. Tọ́wọ́ àdìgbà tọ́lọ́ fẹ́ pa ìlú Lúùtù rẹ̀, Suratu Hud, Quran kìíní, Quran 11. Verse kìíní. A'udhu billahi minash shaitani rajim. Bismillahi arrahmanir rahim. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tọ́lẹ́à, ìwọ ní àyà yìí ń bá wí àpèjúwe rẹ inú ìlú Ògbómọ̀ṣọ́. Odórí àpèrè ìmáàmù nílùú Ògbómọ̀ṣọ́ ń dàrú. Ẹkú òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, sọmọ ọkọ ni ọ. Ìwọ tó yẹ kó kí ìsà rẹ. Àkọtí ẹ fi ọjẹ máàmù inú ilé ayé lára ń gbóná, òkè ọba sálẹsẹ, ìsàlẹ̀ òbókèsẹ. Àwọn kan ń pè ọlọ́mọ ọkọ, àwọn kan ń pè ọlọ́mọ àlè. Àní tó bá jẹ́ pé lẹ́sẹ̀ rí aláwa ni, ó yẹ kọ́kọ́ yọ ẹ́, ó yẹ kí wọ́n kọ́kọ́ yọ ẹ́, kí wọ́n sẹ̀ máa wá àtúnṣe láti wá ẹ̀rí tó dájú pé sọmọ ọkọ ní ọ ní o, báwọn kan ṣe ń sọ, àbí ọmọ àlè ní ẹ báwọn kan ṣe ń sọ, láti bóde kó wa máa fi inú ilé bàbá wa àṣeyì Àjàní Muyideen Bello wé ọ̀gá o. Ọwọ́ ń fi ọmọ bàbá wa Àjàní, òun fi wọ́n wé Káníánù ọmọ Núà, ọmọ tó rí ìbínú Ọlọ́run tó parẹ́. Bàbá dẹ̀ sọ̀rọ̀ jù nísìnyí, bàbá sọ̀rọ̀ jù, wọ́n ní bò láti ń ṣe yìí. Ẹ̀yin náà wà àwọn èpè tí ń sẹ́, ẹ wà àwọn èpè tí ń gbéra rẹ̀ sẹ́ láì sí àwọn ọmọ bàbá wa Àjàní. Ẹ wà àwọn èpè tí ń sẹ́.
Láyé ẹ̀ má tún bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ mi pé kí n jẹ́ kọ́ máa rẹ kọ́kọ́.
Ẹ máa gbọ́.
Èèyàn ń ṣiṣẹ́ ẹbí. Ìwọ ń pè sójú ọ̀nà Ọlọ́run, òun rìn lójú ọ̀nà èṣù.
Ta ní ṣiṣẹ́ ẹbí inú ọmọ bàbá wa?
Bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ mi náà. Ẹ wò wọ́n. Wọ́n ní ìní òwúrọ̀ àǹtakùn náà mẹ́ta jahilin. Mo ń kìlọ̀ fún ẹ, ìwọ ọkùnrin náà, mo ń kì ẹ́ lọ́gbọ́n. Párọ̀ pé torí pé o ti ṣe wàhálà tó báyìí tó kọ́ àwọn èèyàn wọnú ọkọ̀, ó lè padà kú ní kèfèrí o. Torí ẹni bá ti jẹ́ jáì sí kèfèrí.
Ẹ̀yin náà máa gbọ́, ẹni tó bá ti jẹ́ jáìlì kèfèrí ni. Gbàsọ fẹ́ni ẹ pé mo ń bí sí jáde. Ẹni tó bá ti jẹ́ jáìlì kèfèrí ni. Ká pé ìmọ̀wé Ìmáàmù Tọ́líà wà láìkọ̀sẹ́ni tó tó nínú àwọn ọmọ bàbá wa Àjàní Muyideen Bello. Ká pé ìmọ̀ akéwú igi mú jìnnà orí. Ká pé inú ọ̀làjú ó jìnnà tẹ̀fẹ́tẹ̀fẹ́ sí kankan nu wọn. Ó jìnnà. Tó bá jẹ́ pé torí kíkọ́ ni, àní mo ní àdíìsì wo lẹ́nu lẹ́nu tó bá kọrin ti di kèfèrí, àdíìsì wo lẹ́nu tó bá kọrin ọ̀wọ́ náà ẹ̀rí mú jáde fún wa. Àyàwó ló sọ bẹ́ẹ̀? Suratu Shu'ara tó ń kálukú yín tẹnu mọ́, ilá alladina amanu tó ní wàá fi parí ayé ẹyọ kẹyẹ sẹ́yìn orí ni. Káàdẹ̀ sọ yín pé arínú ọmọ bàbá wa Sultanu Wáìsì ti ń kọrin.
Alhaji Basit àpẹẹlẹ ànábì ni, kì í dẹ̀ sọ lórí wàláhì oníwàásí ni. Káwá kpọ̀rọ̀ pé nkọ́ni kẹ́ ọmọ yẹ ni tí àpẹẹlẹ ti forí rẹ̀, ọmọ yẹ ilé tàpẹẹlẹ ti forí ẹ̀ tún ṣe ni, ọmọ yẹ yìgì tó ti já tàpẹẹlẹ ti fi orí ẹ̀ so ni, ọmọ yẹ àárín ọmọ àtòbí tó ti dàrú tàpẹẹlẹ ti forí ṣe wáàsí fún wọn ni. Ọ̀rọ̀ ìmáàmù Tọ́líà yìí ó dàbí ẹyẹ kan ni. Ẹ jẹ́ kí n padà lórí ọ̀rọ̀ ẹ̀ tí n bá ti sàlẹ̀, tí n bá ti mú òwe yìí wá. Ẹyẹ yìí, olówó rẹ̀ ti ń sìn, ẹyẹ yìí ní orin kan tí máa ń kọ. Tẹ́yẹ yìí bá ti fẹ́ yàgbẹ́, tẹ́yẹ yìí bá ti fẹ́ yàgbẹ́, ẹyẹ yìí máa sọ yìí pé òun lẹyẹ balẹ̀jẹ́ balẹ̀jẹ́, òun lẹyẹ bọ̀rẹ̀jẹ́ bọ̀rẹ̀jẹ́, òun lẹyẹ túbitúran fẹ́ yóò sùn gold. Sísú ara òun mi. Ìgbẹ́ tẹ́yẹ yìí ń sùn yìí, gold ní ń sun láti jọ tó lówó rẹ̀ ti rà á. Ọwọ́ sun gold sun gold. Olówó ẹ̀kọ́ lẹ́kìnní ọkọ̀ kejì, ó ní mọ́tò. Bàbá olówó yìí dẹ́, ó ní ọ̀rẹ́ kan tí wọ́n jọ jẹ́ tightly friend, tí wọ́n jọ close mọ́ra wọn, tí wọ́n jọ close. Jẹ́mọ́ bẹ́ẹ̀ ni kẹ́kẹ́ bá ní àmọ̀ràn tó fẹ́ gba inú ilé bàbá wa àṣẹ Muyideen ní Àjàní Bello, tó bá fẹ́ ṣe wáàsí ṣe wáàsí pọ́nbélé, kéde ní God láti máa pé bàbá wa Àjàní Bello, àwọn ọmọ wọn orí iṣẹ́ wọn ni ẹ dúró lé sí wọn lọ́sẹ̀ júwe Ọlọ́run fáwọn ọmọ yìí ni. Èwo ló rò pé mú lọ́wọ́ nínú ọmọ bàbá wa Sùlítọ́nù Lùwáìsì? Èwo ló rò pé ọ̀sẹ̀ rìn? Èwo ló rò pé rákòrò nù wọn? Èwo ló rò pé wà ní primary school? Èwo ló rò pé wà ní Grammar School tó rò pé wọ́n ló ṣe déédéé àti fúnlámọ̀ràn? Bẹ́ẹ̀ yìí bá ti sun góòdì lẹ́yìn yìí máa ń sun. Ọwọ́ sun góòdì sun góòdì yìí, olówó rẹ̀ di olówó tabua. Bàbá olówó tó ní ẹyẹ yìí wá fẹ́ travel. Àmọ́ ẹ má gbàgbé pé mo ní ẹyẹ yìí máa ń kọrin pé òun lẹyẹ balẹ̀jẹ́ balẹ̀jẹ́, òun lẹyẹ bọ̀rẹ́jẹ́ bọ̀rẹ́jẹ́, òun lẹyẹ túbitúran. Orin tẹ́yẹ yìí máa ń kọrin. Àmọ́ góòdì tẹ́yẹ yìí ń sun, gbogbo àwọn aráàlú ò kíyèsí orin tẹ́yẹ yìí máa ń kọ. Instead kọ́ máa ya ìgbẹ́ tí ń ya gold, gold tí ń yà yẹn ní jọ wọ́n lójú, etí wọn ò fàṣọrin tí ń kọ. Ọdíjọ́ tó lówó rẹ̀ fẹ́ travel, olówó ẹ̀ wá pe ọ̀rẹ́ oníwọ̀ ọ̀rẹ́ mi, mo fẹ́ lọ dálẹ̀, mo fẹ́ lọ rìn àjò, màá dẹ̀ lò tó oṣù kan. Ẹyẹ yìí mo fẹ́ kó gbé ẹyẹ yìí sọ́dọ̀. Góòdù tó bá sun fóṣù kan á dá méjì, ó kò lájì, èmi náà ó kò lájì. Inú ọ̀rẹ́ dùn gẹ́, ara ọ̀rẹ́ rẹ̀ yá pé òun náà dolówó gbé. Níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ yìí lọ́wọ́, ẹyẹ yìí tún mú orí sẹ́nu. Ó lòun lẹ́yẹ balẹ́jẹ́ balẹ́jẹ́, òun lẹ́yẹ bọ̀rẹ́jẹ́ bọ̀rẹ́jẹ́, òun lẹ́yẹ túbitúran. Bó ṣe kọrin ìbá oṣù gold ní sojú olówó rẹ̀ àti ọ̀rẹ́ olówó ẹ̀. Ọ̀rẹ́ olówó rẹ̀ àtolúwẹ̀ ní ètò sùn sojú wa yìí jẹ́ àpè méjì, ní bá pín méjì, lọ́ba gbé ẹyẹ. Lọ́ba gbé ẹyẹ fún ọ̀rẹ́, lọ́rẹ́ bá gbé lọlé. Níbi tí wọ́n ti ń lọ lójú ọ̀nà, ẹyẹ yìí tún mú orin sẹ́nu. Ó lòun lẹ́yẹ balẹ́jẹ́ balẹ́jẹ́, òun lẹ́yẹ bọ̀rẹ́jẹ́ bọ̀rẹ́jẹ́, òun lẹ́yẹ túbitúran. Lójú ọ̀nà oṣù gold, inú ọ̀rẹ́ dùn ní gbogbo ti dé. Inú rẹ̀ dùn pípẹ́ kí ni o pé owó ti dé. Fine. Nígbà tí olówó rẹ̀ travel tán, ọ̀rẹ́ gbé ẹyẹ sínú ilé. Jẹ́mọ́, odidi oṣù kan tí ẹyẹ yìí lò nílé olówó rẹ̀, tí olówó rẹ̀ lò nídàlẹ̀ nílé ọ̀rẹ́ olówó ẹ̀, ẹyẹ yóò mọ̀ sùn góòdì, ìgbẹ́ ní mọ̀ ń sùn. Ó di jọ́ kejì tó lówó rẹ̀ travel, ọ̀rẹ́ lọ chẹ́ẹ̀kì ẹ̀, ọgbà tí ń kọrin pé òun lẹyẹ balẹ̀jẹ́ balẹ̀jẹ́, òun lẹyẹ bọ̀rẹ̀jẹ́ bọ̀rẹ̀jẹ́, òun lẹyẹ túbìtúrọ̀ fẹ́, ìgbẹ́ lọ́yà kò sùn góòdì. Fún odidi 30 days, odidi oṣù kan tí olówó rẹ̀ lò nídàlẹ̀, kò sùn góòdì, ìgbẹ́ ní sùn. Ọ̀rẹ́ wọn ń kó ìgbẹ́ ìjọ, àmọ́ ìbànújẹ́ dé bá pé kí ní ìṣẹ̀lẹ̀. Ẹyẹ tọ́rẹ̀ àwọn tí ń sìn látọdún 10 tí ọ̀yàgbẹ́ rí, tọ́jà pé góòdì ní máa ń sun, ó ṣe wá jẹ́ pé àkókò tó dọ́dọ̀ tòun lọ́bẹ̀rẹ̀ gbẹ̀ sísun tí oṣù góòdì. Yàrá bá láwùn mọ́sálà, gbogbo òórùn òwe wọ́n máa ń lù ní, wọ́n máa ń pa òwe ni. Bàbá ẹlẹ́yẹ wá dé, gbogbo owó tó kú lọ pátá lọ́nà tán, nírètí pé òun ọba ọ̀la ńlẹ̀. Ó wá dé, ọjọ́ tó dé, ẹ máa wo bó ṣe lágbára tó. Ẹyẹ tó mórí sẹ́nu, òun ti mọ̀ pé lòun ń bọ̀, olówó òun bọ̀. Ó tún ní òun lẹyẹ balẹ̀jẹ́ balẹ̀jẹ́, òun lẹyẹ bọ̀rẹ̀jẹ́ bọ̀rẹ̀jẹ́, òun lẹyẹ túbìtú rẹ. Instead kó su ìgbẹ́ títí ń su látòṣù kan, góòdì ló su. Ó sùn ní sojú olówó rẹ̀. Olówó bá ní ìrí ọ̀rẹ́ mi lọ kó àwọn góòdì tó kù wá ká pè pọ̀ méètí ẹyẹ wá su yìí. Lọ̀rẹ́ bá ní láti yẹ ijọ́ yìí tó ti lọ, ẹyẹ yóò su góòdì rárá, ìgbẹ́ ní su. Ẹgbọ́n mi yé, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí bá ń pàṣàmọ́ bú sínú ilé bàbá wa Sùlìtọ́nì lè wáyé sí, tí ń lẹ́kùn ọ̀rọ̀ bú bẹ̀, ó lè ṣe wáàsí tó bá fẹ́ ṣe wáàsí, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní wáàsí, àmọ́ kó fèsì wọn páwọn lọ́n bá wí, ìgbẹ́ ló ń su oṣù gold. Ìgbẹ́ ló ń su oṣù gold. Bí kẹ́kọ̀ọ́ ọba tiẹ̀ kún àwa mùsùlùmí lójú pẹ̀lú bàbá wa Sùlìtọ́nì lè wáyé sí, iye ọdún tí wọ́n ti ń ṣe wáàsí bọ̀ sí òtò kó kún wa lójú, ọjọ́ orí wọn sí òtò kó kún wa lójú, jihadi wọn nínú Islam sí òtò kó kún wa lójú. Ibi tí wọ́n tó padà parí ẹ̀ sí lórí kí wọ́n parí ẹ̀ sórí kẹ́límọ̀ la ilaha illallah sí òtò tó kó kún wa lójú, àtẹ̀mí àti wọ́ ńbọ̀lámọ̀ tá a parí ẹ̀ sí. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ dẹ́ẹ̀dẹ́ mìíràn wo ọ̀rọ̀ ètò ẹ̀sọ́ yọ̀rọ̀ rádaràda ni, ó bẹ́tà kẹ́ kó jẹ ọ̀rọ̀ yẹn mọ́ yẹn mọ́ ni, ọ̀rọ̀ yẹn mọ́ yẹn mọ́ ni. Ọ̀tọ̀ nípa afẹ́ gbẹ̀yẹ̀ lámọ̀ràn, ọ̀tọ̀ nípa afẹ́ fìyẹ̀ kàkáǹtì, ọ̀tọ̀ ni bí yẹn wú ọba yóò ní gèlètèrè oníbanilẹ́rù ni. Tọ́ni 20 ọdún tí màálù ti ń sáré kì í sẹ́gbẹ́ sásùn kan, ṣé bólúbàdàn bá wọ níkà kò ní bẹ́gbẹ́ bá bá yálà yẹn tóun ṣe ni. Bóde kọ́ kó gbogbo ọmọkùnrin bàbá rẹ jáde, èyí tí bá ń sisi àfàànù wọn, ṣé gbogbo wọn náà pátá ọmọ àlè ni wọ́n gbà tí wọn ò ti ṣiṣẹ́ tí bàbá rẹ ṣe. Àwọn tí ẹjọ́ obìnrin, ó yẹ kí gbogbo wọn jẹ́lé àní, kí wọ́n jẹ́lé àsúnà. Kí ló dé? Ekirimu kàrímà káwọmì, ekirimu kàrímà káwọmì. Àwọn èèyàn nú èèyàn tí wọ́n bá bẹ lábẹ́ ẹsẹ̀ náà, ẹ fún wọn ní fúnra kọ́gínẹ́sì tí wọ́n náà. Ìwọ tó jẹ́ pé tó pé lẹ́sẹ̀ rí aláwa ni, ó yẹ kí wọ́n ti dájọ́ pé lọ jókòó léná tí wọ́n fi yanjú orin tí wọ́n ń kọ́ kí ọ̀nù fámìlì yín, táwọn kan ń pọ̀ mọ́ ọkọ ní ọ́, táwọn kan ń pọ̀ mọ́ àlè ní ọ́. Torí nù dájọ́ pé a fẹ́ yẹ ìmáàmù, ọmọ àlè ọ̀tọ̀ láti fi jẹ ìmáàmù. Àwọn kan lọ́mọ ọkọ ní ọ́, àwọn kan lè kí n sọmọ ọkọ nínú àwọn ẹbí ẹ. Àwọn kan lọ́mọ ọkọ ní, àwọn kan lọ́mọ àlè ní ẹ. Ọwọ́ Ògbómọ̀ṣọ́, ọ̀dà Ògbómọ̀ṣọ́ rú, gbogbo àwọn tí ẹjọ́ jálẹ̀jọsẹ nínú Ògbómọ̀ṣọ́, igbó ọwọ́ bẹ̀ ní ẹ̀dọ̀ta ara wọn. Nínú ìlú aládé ibẹ̀ tó jẹ́ gbajúmọ̀, tó jẹ́ abiyì inú Ògbómọ̀ṣọ́ wa, ìwọ lọ́wọ́ ọbẹ̀ tó fi sílẹ̀ sí ọba. Ìwọ yẹn lọ́mọ gba inú ilé Sultan ní wáyé ìsìlámù rẹ̀. Ìwọ lọ́pọ̀ lọ́rọ̀ tó fẹ́ bọ́ ọmọ wọn sọ. Ọ̀rọ̀ wo ni wọ́n ti bára rẹ sọ? Ìwọ tí di jábọ́ lára rẹ, tẹ́gùn ara rẹ jọjọ orí rẹ lọ. Tọ́lá, ìwọ tí ẹ̀gùn àti dìndìnrín ara rẹ tó ju ọjọ́ orí rẹ lọ. Òun sọ̀rọ̀ òru lẹ́nu bí àkèrè fọṣẹwẹ̀. Ṣé wà sí nìyẹn ni? Tó ọba wa fẹ́ fi ọba fẹ́ mú àpèjúwe wá pẹ̀lú ilé bàbá wa Àjàní Muyideen Bello láti ọdún tí wọ́n ti ń jí sí ọlọ́mbọ̀ tó fi wọ 80 something years tí bàbá kí bàbá tó ṣe tájàlí, ọ̀wá rí inú ilé wọn fi wé nǹkankan, ọ̀rá àwọn ọmọ wọn fi wé nǹkankan, àfi kádíánù ọmọ àlè ní ẹ̀tọ́lẹ́à, ọmọ àlè táwọn ẹbí rẹ̀ ń pè ọ́ ní ẹ. Ẹni tí ọba ti mọ̀ pẹ̀lú àwọn àgbàlagbà, ẹ useless wèrè, ẹ faṣọ yamọ lọ́rùn, ẹ já òhò. Ìwọ náà lọ bóde jò ní oní kùránì lásán tó jẹ, ó ń gbé kùránì ní lásán. Kí ni wọ́n pè ní ìmọ̀ lẹ́yìn àná kùránì ìrẹ́gbẹ̀ ló kù? Ìwọ náà lọ bóde níjọ́ ní ọlọ́mọ kí wọ́n gbọ́dọ̀ nífi àfa rẹ̀ ṣebí kéèsì ara tẹni wà tírìtì. Ó tún bóde nísìn àwọn ọmọ bàbá wa àṣeyìmú dín Àjàní Bello, ó dìsáàbù kí wọ́n pè, ó yẹ kí wọ́n pè ọ́ lẹ́jọ́ ni. Ẹni tó bá ya já ìlú nínú wọn, ẹni tó bá rí ní aláìmọ̀kan nínú wọn tó fi rí rí pé kèfèrí tó fi wọn wé káníánù, ó yẹ kí wọ́n sọ pé kó fà jáde, kó pìrìsẹ́ǹtì ẹ̀ jáde, kó pìrìsẹ́ǹtì ẹ̀ jáde, tójú òfin kún ọ, tẹnu òfin ọ, ọwọ́ apẹ́ tí wọ́n fi mọ̀ pé ọ̀rọ̀ ló ń sọ. Nítorí bá jo la fi ń wí òun, kí ni orí tó jẹ́ ìdọ̀tí nù sẹ́ bàbá wa Sultan Al-Waiz? Bàbá yẹn kúrò láyé, ọ̀lọ́bẹ̀. Ọ̀lọ́bẹ̀, ọ̀lọ́bẹ̀. Wọ́n sì sàrà àjọ kẹta, ọ̀lọ́bẹ̀. Ó yà lè pàwọn àgbà wa lé. Tọba lámọ̀ràn kan tó fẹ́ bá wọn sọ, sẹ́ta lọ bọ̀ sí láti máa fi àwọn ọmọ bàbá wa Sultan Al-Waiz máa fi wọ́n wé káníánù, máa fi wọ́n wé káníánù. Ẹ́ etí ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ gan kò tú ọ̀ràn ni. Etí ń ṣẹlẹ̀ ní ilé Ayílára tí ò tú ọ̀ràn ni. Tí ò tú ọ̀ràn ni. Etí ń ṣẹlẹ̀ ní ilé Ayílára tú ọ̀ràn náà. Ìwọ tó yẹ kí gbogbo ayé ọmọ pàṣà máa bú sí pé ẹgbà tó lóun kú olókùn ṣe tó dí Ògbómọ̀ṣọ́ tí wọ́n fi ọjà máa mú ẹni wàhálà dénú ìlú Ògbómọ̀ṣọ́. Nígbà tó dé Ògbómọ̀ṣọ́ ní wàhálà dénú ilé Ayílára. Gbogbo àwọn tí wọ́n ń pìtàn ilé Ayílára wọ́n à sọ fún àpérò tí ń ṣẹlẹ̀ láàkó tí ẹ ṣẹlẹ̀ rí. Ìyẹn ò tú ẹrán. Ìwọ tó yẹ kó fira rẹ wé káníánù, ó fi àwọn ọmọ bàbá wa Àjàní Muyideen Sultan Al-Waiz, ó fi wọ́n wé káníánù. Ìwọ nu Ọlọ́run, ó fi wọ́n wé káníánù. Èwo ni ọwọ́ nú ọkọ̀ ìgbàlà tí bàbá wa Àjàní Muyideen gbélẹ̀? Kò sí kankan tí ọwọ́ kọ̀ gbàlà nu gbogbo àwọn ọmọ wọn. Kò sí kankan tí ọba bàbá yẹn ṣiṣẹ́ àdínú nu gbogbo àwọn ọmọ wọn. Ṣé bàbá ti wá rí wọn kájọ máa jẹ sàrà kiri, kájọ máa jẹ sàrà kiri? Nígbà tó ti rí wọn kájọ máa jà sówó olóde, kájọ máa jà sówó olókùú. Ẹ ò tí ì rí wọn pé ọmọ ni wọn.
Ọmọ tá a fi bẹ lọ́wọ́ ọmọ. Ẹyẹ balẹ̀jẹ́ balẹ̀jẹ́, ẹyẹ bọ̀rẹ̀jẹ́ bọ̀rẹ̀jẹ́, ẹyẹ túbi túran. Aláàjì wa Abdulbasit àkọlé ànábì, mo kí ẹ kú ìmójútólé o, ẹ kú ìmójútólé o, ẹ kú ìmójútólé, ẹ dẹ̀ kú bàlágà. Àpẹẹlẹ ní mọ̀lẹ́bà yánu wà tìbúyà. Mo gbọ́ láìfọ̀ àpẹẹlẹ pẹ̀lú òwe sálábù àti dínkù tápẹ̀lẹ́ mú wá, mo ní yé ó ń gbá lórí arákùnrin yìí wà bí ìyá ni kì í ṣe kàṣíbíyà. Aláàjì bá sì torí yóò ní dàrú lójú ayé bàbá ẹ̀yin sọmọ ọ̀dẹ̀ wọ́n kó bẹ̀ tán ẹ̀ ní dídìdìrín ọlá àpẹẹlẹ àlùkùrìà ọlá bọ́lá ń ṣe tónú ọlá rẹ̀ àtẹ̀yìn àti gbogbo àwọn àtàbẹ́bí bàbá ọba tó ti gbogbo àwọn bàbá wọn sùlùtọ́ nínú wáyé sí ní èèyàn, ó ti pè wọ́n ní nǹkan dáadáa lójú ayé bàbá wọn. Wọ́n kú bẹ̀ tán, èrò alábòsí ò ní jọ, ìmọ̀ràn alábòsí ò ní jọ. Ọlá masha Allahu la quwwata illa billah. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ eléyìí tẹ́ ẹ sọ ọ̀rọ̀ rádaràda ni o. Ọ̀rọ̀ rádaràda ni o. Sótìyé ọ̀rọ̀ rádaràda ni. Ìmáàmù Tọ́líà, ọ̀rọ̀ jágbajàgba ni. Ẹgbẹ́ ẹni là gúnyẹ́ wúrà fún. Ẹgbẹ́ ẹni là gúnyẹ́ wúrà fún. Ẹgbẹ́ ẹni là gúnyẹ́ wúrà fún. Wáì ó yẹ ká ẹni ó fi ọ́ nà ó yẹ ká yẹ òkú ọ́ nà ó. So ìtọ́ tó lọ sọ́jọ́ ní mọ́bàrí ọjọ́ tiẹ̀ sílẹ̀ náà ni. Ṣé bó ọjọ́ tiẹ̀ sílẹ̀? Wáì ló ronú? Wáì kí ló tó ronú kó tó sọ láti máa ju òkú ọ̀rọ̀ sínú ilé bàbá wa Sultan lè wáyé sí? Ọ̀pọ̀ náà látàjà bá ní kùdárì náà kọ́tà sọ̀lì wọ́n ní kúlì káwọ́mí náà kọ̀tún wà kùdárù ọ̀pọ̀ náà. Ṣé bàbá wa Sultan lè wáyé sí lọ́wọ́ akéré ni? Àbáwọn ọmọ wọn ni wọ́n kéré? Sáwọn ọmọ kéwọn wọn ni wọ́n kéré ni? Àbáwọn mùrídìí ni wọ́n kéré? Sáwọn ni wọ́n kéré? Ṣé ẹbí wọn ṣe ló kéré ni? Àbí ìlú Ìbàdàn tí bàbá ìjọba Ìbàdàn ṣe ló kéré? Ẹ̀yin náà ẹgbọ́n náà.
Ànábì Nuhu wá pè Ọlọ́run pé ìwọ Ọlọ́run o. Faqala rabbi inna ibni min ahli.
Èwo lọ́jọ́ ọmọ burúkú nú ọmọ bàbá wa Àjàní Muyideen Jimoh Ọláìtàn? Èwo ló jí ọmọ bú inú ọmọ bàbá wa Àjàní Muyideen táàfà àtọ́ ní à ń pàṣà mọ̀mọ́? Ilẹ̀ Yorùbá láwa, ilẹ̀ Yorùbá láwa. Ọ̀tọ̀ ní wáàsí, ọ̀tọ̀ ní òkú ọ̀rọ̀, ọ̀tọ̀ ní àmọ̀ràn. Àpẹẹlẹ sọnù láìfọ ẹ̀ náà pé bàbá kú ìjọ tí wọ́n kú, ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò tí ì ráyè wá bẹ́ẹ̀. Wọ́n ṣe sàrà àjọ kẹta, ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò tí ì ráyè wá bẹ́ẹ̀. Sóòdì ọ̀wà àtàkì sẹ́yìn tí ó kún fẹ́ mọ̀ tọ̀ sínú ilé bàbá wọn Sultan lè wáyé sí. Ṣé kọ̀ pọ̀ ni? Ó lélẹ́yìn náà ó ń rè ẹnu eléyìí tí é gé kápẹ́ wọn gẹ́gẹ́. Ṣé mọ̀ràn lélẹ́yìí ni? Ṣé mọ̀ràn ni?
Òkú oríire.
Ṣé mọ̀ràn rè?
Bàbá rẹ̀ bí. Ó kọ bàbá yìí tó mú lọ ibì kan pé bẹ́ẹ̀ ṣe ń wò mí.
Ṣé mọ̀ràn lélẹ́yìí?
Mi ní second born bàbá Muyideen Bello, wọ́n sì gbàgbà bẹ́ẹ̀ ní ibi tó dùn. Kí ló fẹ́? Wọ́n sì bẹ̀rẹ̀ sí dáná. Bàbá yìí ṣe dáadáa. Sọmọ rí lẹ́yìn. Ṣé irúṣẹ́ bàbá yìí lẹ gbé dání? Ìgbà tí bàbá bí ṣé irúṣẹ́ wọn lẹ gbé.
Kéèyàn tó lè máa béèrè irú eléyìí hùn lọ́wọ́ àwọn ọmọ bàbá wa Àjàní Muyideen Bello, sọ́ba iṣẹ́ burúkú lọ́wọ́ wọn ni. Ẹni.
Ìgbà ọmọ bàbá náà, bàbá kọ́ máa ń kéwú, ẹ̀yin náà ẹgbẹ́ kéwú kíkọ́ ọmọ dání. Bàbá ń ṣe wáàsí, ẹgbẹ́ wáàsí dání. Bàbá níbẹ̀rù Ọlọ́run, ẹ̀bùn ọwọ́ tí kúkú ń tẹ̀.
ṣiṣẹ́ tíṣà. Bàbá ṣe mísọ́nà Ansarudeen láìmọye ọdún, wọ́n sì ti kó mbẹ̀ kábí jáde láyé. Gbogbo àwọn iṣẹ́ tí bàbá ṣe leléyìí tí gbogbo ayé mọ̀ wọ́n mọ̀. Ìwọ tó o bá pèrè ẹ lọ́mọ bàbá tó ń kọrin èyí sọmọ wọn.
Téèyàn bá ń kọrin, kí laburú tí ń bẹ ń bí ká kọrin? Kí laburú tí ń bẹ ń bí ká kọrin? Àti ń tírìtì ọ̀rọ̀ orin yẹn ti pẹ́. Iná ṣáàyà kún lásàtà dìpátímẹ́ǹtì tó ń kálukú ọmọ gbà ṣe dáwà rẹ̀ ò lè papọ̀. Iná mi náà ṣe é la ìkìmọ̀. Ọ̀rọ̀ yìí àwọn ọ̀tẹ́ẹ̀sì ti ń gbè náà. Àwọn tí wọ́n ṣe díẹ̀ sí mi gẹ́ tí wọ́n ṣe mùsùlùmí wọ́n tó 10 tí wọ́n jọ tẹ̀sìn. Ó ní ẹgbọ́n náà.
Ẹ forí ilẹ̀ fáwọn akọrin, àwọn ìdílé tí wọ́n ń kọrin mara wọn. Ìdílé bàbá Muyideen Bello kò ṣe ìdílé akọrin, ìdílé oníwàásí ni, ìdílé onímọ̀ ni, ìdílé àfáà ni. Ọmọ rẹ̀ gbọ́dọ̀ kúrò lójú ọ̀nà tó wà. Bí wọ́n bá kú òun bẹ̀, wọ́n lè máa ṣe nǹkan míì, wọ́n lè ṣe law, wọ́n lè ṣe medicine. Torí pé bàbá train àwọn ọmọ tó pọ̀ ní law, wọ́n train àwọn ọmọ tó pọ̀ ní medicine pẹ̀lú owó ara wọn, àwọn indigent student. Àwọn student wọn lè rí owó san, bàbá sọ wọ́n dọmọ wọn, wọ́n sọ wọ́n dé èèyàn. Bẹ́ẹ̀ náà bá rí ìlànà yẹn dáa. Gbogbo tẹ́ ẹ bá ń ṣẹ̀yìn ọmọ wọn, tẹ́ ẹ bá fẹ́ kọ́lọ̀ yọ yín kúrò nínú ọmọ Alhaji Muyideen Bello, ẹ ṣiṣẹ́ tó dáa. Ẹ jẹ́ kí àyà ike lè mọ̀ pé ohun tí mò ń sọ ọ̀rọ̀ ńlá ni. Ànábì wa Nuh alayhi salatu wa salam, nígbà tí Ọlọ́run ní kó kan ọkọ̀ tó wá ń pe àwọn èèyàn sínú ọkọ̀, ẹ wọnú ọkọ̀, ẹ wọnú ọkọ̀. Àwọn èèyàn wọnú ọkọ̀, ọmọ rẹ̀ wá wọ̀ ọ́. Máa bọ́ ọmọ ọ̀dà lóhùn, ọmọ lòun ó gun orí òkè, òkè bó o. Omi eléyìí tó ń wò yóò bo òkè mọ́lẹ̀. Ọmọ ọ̀dà lóhùn.
Kí ni aburú kan tí ń bẹ lára ọmọ bàbá wa Àjàní Muyideen láti fi ọmọ wọn wé káníánù? Tó bá fẹ́ pè wọ́n sákèsí, ìmáàmù lè pè wọ́n sákèsí, ó lè fún wọn lámọ̀ràn. Ẹ́ ìmáàmù lè fún wọn lámọ̀ràn náà. Èwo làbúrò máa fi wọ́n wé káníánù? Ikirimu karima káwọ̀mí. Nígbà táwọn alábàbà ti fúnra wa lápọ̀lé, mo lè gbà yẹn lámọ̀ràn. Tí n bá fẹ́ gbà yẹn lámọ̀ràn, èyí tó fíìtì onítọ̀ ni màá fi gbà lámọ̀ràn. Ní Yorùbá fi sọ pé wọ́n yìí sọ ilé bu àgbà, wọ́n yìí sọ lè bu àgbà. Ṣé pẹ̀lú ọjọ́ orí bàbá age of 8 something years, ìṣe tí wọ́n wá kú ilẹ̀ nìkan ṣẹ̀ wá ròyìn pé òun ṣe tá àti gbà wọ́n lámọ̀ràn. Tí ẹ bá fẹ́ gbọ́ ọmọ wọn lámọ̀ràn, yóò wá dìrìn àjọ yìí pé ẹ forílẹ̀ fáwọn tí ń kọrin. Èwo ní ń kọrin nínú ọmọ bàbá Muyideen tẹ́lẹ̀? Kò sí kankan tí ń kọrin nínú wọn. Alhaji bá sí àpẹẹrẹ ànábì, ọmọ kéwù wọn ni, kọ̀dẹ̀ kọrin oníwàásí ni. Ẹja ṣe sùúrù, ẹja pọ́nra wa lẹ́jàre, ẹja pọ́nra wa lé. Kò sẹ́nì kankan tọ́lọ̀ òfin ní pàtàkì tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Pàtàkì tí bá ń bẹ lọ́dọ̀ rẹ, fi ṣàpọ́nlé pàtàkì tẹlòmíì, kẹlòmíì náà lè fi pàtàkì rẹ kó fi ṣàpọ́nlé tiẹ̀ náà.